Ijó gẹ́ngẹ́ mọ́wọ́ rẹ̀ lákọ̀ kò dìṣẹ́ tí aṣọ mú. Gbé bọ́dí bí òkòtó kò sì máa jó ráínráín. Káyà rẹ̀ lè mọ̀ wípé ọkọ gidi ló fẹ́.
Ẹ̀yin èèyàn mi, Muyideen ní òun dúpẹ́ dúpẹ́ ní ọwọ́ yín fún àtìlẹ́yìn ìgbéyàwó tí òun ṣe. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ délẹ̀, kẹ́ ẹ wá gbọ́ orin tí Bánú sọ tó compose fún Muyideen, kẹ́ ẹ wá lọ gbọ́. Ẹ̀yin náà wá lọ gbọ́ bí Muyideen àti ìyàwó ẹ̀ bí wọ́n ṣe dúpẹ́ ní ọwọ́ yín.
Ó yẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ dúpẹ́.
Ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ nílé lóko, lẹ́yìn lódò, lẹ́yìn òde, a kí yín o, a kí yín kí yín o, a kí yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbárùkù tì wá lórí wedding èmi àti Ìbùkún Olúwa mi. Ẹ ṣé o, a kí yín kí yín, a dúpẹ́ o, a mọ̀ lóore o, a mọ̀ lóore o. Ẹ máa ráàánú gbà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú wa, ẹ̀yin náà máa ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ pé àwọn ọjọ́ ọjọ́rò Ọlọ́run tún bá wa yẹ láti rí ọjọ́ àná láyàtàlàfíà, ọjọ́ wedding èmi àti ọkọ mi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ẹbí mi o, àwọn daddy mi àti mummy mi, àtẹ̀gbọ́n àtàbúrò, mọ̀lẹ́bí. Adúpẹ́ lọ́wọ́ ẹbí ọkọ mi náà, daddy wọn, mummy wọn, àbúrò ẹ̀, gbogbo àwọn tó ń wá. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá náà, gbogbo àwọn tó fi nǹkan ránṣẹ́ sí wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o, iná ò ní tán lọ́wọ́ wọn. Ọlọ́run á máa gbé orí wọn sókè, wọn ò ní tọrọ jẹ. Ọlọ́run á máa wà pẹ̀lú wọn.
Dúpẹ́ dáadáa.
Ẹ ṣé gan-an.
Àwọn tó fi màálù ránṣẹ́, tó fi drink ránṣẹ́.
Mr.
Muyideen sọ̀rọ̀.
Kenny.
Ẹ ṣé o, ẹ máa ráàánú gbà o.
Ẹ ṣé gan-an máa o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe gbárùkù tì wá.
Ẹ jẹ́ kójú ó tì wá.
Gbogbo ẹ̀, ẹ jẹ́ kójú ó tì wá.
Ẹ jẹ́ kí ìgbéyàwó wa lárinrin.
Ojú ò ní tì yín nígbà kọ̀ọ̀kan o.
Ojú ò ní tì yín gbà.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Ọlọ́run ní fi yín Yes, sir.
Ọlá yín ó máa ròkè o. Owó yín ó máa pọ̀ sí o.
Àmín.
Ilé yín ó máa pọ̀ sí o.
Àmín Jésù.
Ọmọ yín ó máa pọ̀ sí o.
Àmín Jésù. Iná ò ní tán lọ́wọ́ yín o.
Gbogbo rere Gbogbo rere tọ́lọ́run ṣe fún yín yóò máa pọ̀ sí ni o.
Nǹkan ọ̀dẹ̀ ní
Nǹkan ò ní sẹ́mi yín o. Nǹkan ò ní sẹ́mi yín nígbà kọ̀ọ̀kan.
On behalf of Mr. and Mrs. Muhyiddin Ejide, Muhyiddin, Mr. Muhyiddin Emmanuel Adegoke and Mrs. Ìbùkún Olúwa Emmanuel Adegoke, a sọ pé ẹ ṣé o, Ọlọ́run ní fi yín sílẹ̀, ẹ ṣé o. Wọ́n wá dúpẹ́ ni o. Wọ́n ti yẹ mí látàárọ̀, "Daddy, a fẹ́ dúpẹ́." Mo ní ẹ dúpẹ́. Ah, daddy, a fẹ́ dúpẹ́, a fẹ́ dúpẹ́. Àwọn èèyàn tó wáyé láti Amẹ́ríkà torí wedding wọn, àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn tó fún yín ìrọ̀lẹ́ ìkílẹ̀ tó kílẹ̀ ṣe ń ṣe.
Wọ́n gba gift sà.
Wọ́n ṣe ń fún yín gift. Ẹ wo nǹkan báyìí, títí dìrọ̀lẹ́ yìí àwọn èèyàn rú gift wá fún wọn. Ẹ ṣé o, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ṣé gan. Iná ò ní tán lọ́wọ́ yín o.
Ẹ ṣé, adúpẹ́, àmọ́ lóore o.
Ẹ máa ní mọ́ní o.
Àmọ́ lóore Àmọ́ Àmọ́ lóore o.
Ọlọ́run á máa bless yín. Ẹ ní tọrọ jẹ.
Gbogbo oore tọ́lọ̀ ń ṣe fún yín yóò máa pọ̀ sí ni o.
Àmín Jésù.
Àlékún oore yóò máa dé bá yín o.
Àmín Jésù.
Ìgbéga yóò máa dé bá yín lẹ́nu iṣẹ́ yín ni o.
Àmín
Ẹ mọ̀ ọlá yín ó máa lọ síwájú.
Àmín Jésù.
Ẹ ọlá ń rewájú lọ́lọ́run ṣe yín, ẹ̀ ní dèrò ẹ̀yìn.
Àmín.
Ẹ máa ráàánú gbàngbà.
Sọ́ni mò ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Bó o lọ ní mò ń sọ ń lọ.
I enjoy our
Muyideen wá, Muyideen wá.
Ṣé adúpẹ́ o.
Muyideen wá.
All right, sir.
No, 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 padà báyìí. Ẹ mọ̀ bọ̀. Fún birthday mi, for my birthday, mo fẹ́ fi ilẹ̀ tó kù mi ṣe promo. Ẹ bá ń lé ajá yẹn sàn. Fún birthday mi tá a máa ṣe ní April 11, ó kù ẹ̀ka méjì lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀. Bàbá sọ èbè ńkọ́? Lálàáfíà ni, ẹ pẹ̀lẹ́. Fún birthday mi ti April 11, ẹ̀yin wọlé tí ń gbáradì, a máa pín machine ránṣọ, a máa pín clipper, a máa pín freezer, a máa pín generator, a máa pín ẹ̀rọ ata. Those are the things we are sharing for my birthday this year. Bẹ́ẹ̀yàn fún mi mọ́tò, màá tà, màá fi pín nǹkan fáwọn tí ò ní ni. Yes, bẹ́ẹ̀yàn fún mi lé, ẹnìkan ní àwọn ò ní fún mi mọ́, ó yá fún mi, mò ń ṣeré ni. Ṣé kò dákẹ́ yẹn máa sòótọ́ ni? Àwọn èèyàn kan wà tí wọ́n ní. So ọ̀gá bánú sọ o, Ọ̀gá bánú sọ, ọ̀gá bánú sọ, bánú sọ ọmọ ibi ilẹ̀ wà, ẹ wá gbọ́wọ́. Ṣé àjọṣe wedding lánàá?
Daddy mi sí, mo ní concert lẹ́kọ̀ọ́ ni.
Ẹni concert lẹ́kọ̀ọ́.
Ọlọ́run, daddy, mo ní concert, mo lè sọ
Ẹni concert lẹ́kọ̀ọ́ ni.
Mo ní Bàbá yẹn ti fọ́n jù.
Ẹni concert lẹ́kọ̀ọ́ ni. Abẹ́ àgbàmílẹ̀ bá Mo dá ẹ̀rọ yìí ti sùn mi.
Mo ní concert lẹ́kọ̀ọ́ ni. Fàájì làwọn
Muyideen, wo wá wá wá.
Mo ní concert lẹ́kọ̀ọ́ ni, ọ̀rẹ́ mi wá bí jàre àwọn.
Wo Wọn wà wedding rẹ tó dáa. Bánú sọ.
Mo ní concert lẹ́kọ̀ọ́, wọn wọ̀rí màá.
Sáànù ló yẹ kẹ́ ẹ ní concert.
Nígbà mi dẹ̀ mọ̀ ń kọ́.
Wẹ́ ṣe mọ̀.
Kódà ojú gbà mí tì gan.
Ọ mọ̀ ẹ ṣe é fún ní nǹkan wedding rẹ.
Màá ṣe bẹ́ẹ̀, wọ́n wọ̀.
Bánú sọ.
Ṣáà bá mi send account sórí fóònù.
Orin wedding tẹ́ ẹ̀kọ́ fún lánàá, ó yẹ kọ̀ọ̀kan fún báyìí. Ẹ kọ̀ọ̀kan bó sórin kan báyìí.
Pápá ijó gẹ̀ǹgẹ̀, gbẹ́sẹ̀ ijó gẹ̀ǹgẹ̀, mọ̀wọ́ rẹ̀ lákọ̀ kò dìṣẹ́ tí aṣọ mú. Gbé bọ́dí bí òkòtó kò sì máa jó rainrain. Káyà rẹ̀ lè mọ̀ wípé ọkọ̀ gidi ló fẹ́.
Ijó ẹ̀dà. Again, again.
Pápá ijó gẹ̀ǹgẹ̀, gbẹ́sẹ̀ ijó gẹ̀ǹgẹ̀, mọ̀wọ́ rẹ̀ lákọ̀ kò dìṣẹ́ tí aṣọ mú.
Kudu. Ìṣẹ́ tí aṣọ mú.
Gbé bọ́dí bí òkòtó kò sì máa jó rainrain. Káyà rẹ̀ lè mọ̀ wípé ọkọ̀ gidi ló fẹ́. Òní lò ní ń jẹ́ ẹni abẹ lọ́wẹ́.
Àná lànà ń jẹ́ ni o.
Àná làná ń jẹ́ ẹni abẹ lọ́wẹ́. Oníjó ló pàdé òkòtó, ìjó bá sọ̀kalẹ̀. Ọkọ ìyàwó mórí bá wí kó múra síjó dáadáa. Láì jẹ́ bẹ́ẹ̀, ìyàwó àdìwín náà. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ibi ètò ẹ̀kọ́ láti fẹ́ gbọ́. Again, again, again. Ẹ̀yà.
Òní lò ní ń jẹ́ ẹni abẹ lọ́wẹ́.
Súnmọ́ òkò jó.
Oníjó ló pàdé òkòtó, níjó bá sọ̀kalẹ̀. Ọkọ ìyàwó mórí bá wí kó múra síjó dáadáa. Láì jẹ́ bẹ́ẹ̀, ìyàwó àdìwín náà. Ẹ ti dájọ́ òní tẹ́lẹ̀, ọjọ́ ti pé gan ni. Ọjọ́ ìgbéyàwó náà ló dé bí àlejò yìí. Orí ti bá mi ṣe lóríkì tó sàn fún yín. Ọpẹ́ fẹlẹ̀ dùmarè tó sọ yẹ̀yẹ́ yín dá yẹyẹ. Pápá ijó gẹ̀ǹgẹ̀.
Bánú sọ.
Gbẹ́sẹ̀.
Ìmọ̀lẹ̀ ti rí àwọn orin ìbánu sọ. Bánú sọ ìmọ̀lẹ̀ ti àwọn orin tẹ̀ ń kọ, àwọn orin àgbà ni. Lápá ijó gẹ̀ǹgẹ̀, gbẹ́sẹ̀ ijó gẹ̀ǹgẹ̀, gbé Kò dì sẹ́tí aṣọ mú.
Ọwọ́ rẹ̀ lákọ. Gbé bọ́dí bí Kò sì máa jó Kọ́ káyà rẹ̀ lè mọ̀ wípé ọkọ gidi ló fẹ́.
Gbé bọ́dì bí òkòtó. Kò sì máa jó rẹ̀rẹ̀. Bánú sọ.
Bọ́kọ bá fẹ́ aya rẹ̀, aya sì fẹ́ ọkọ.
Ẹ wá kọ́ báyìí.
Bọ́kọ bá fẹ́ aya rẹ̀, táyà sì fẹ́ ọkọ.
Ẹ̀hẹ́.
Tán bá sì jọ wà pọ̀, inú wa sì máa dùn ṣẹ̀ṣẹ̀. Gbogbo ohun tán bá jọ ń ṣe ni ó sì máa gún régé. Irú ìgbéyàwó bẹ́ẹ̀ kò sí kó má dalẹ̀. Mo bá yín yọ̀ ọkọ tìyàwó olóríire. Ọjọ́ ìgbéyàwó náà ló dé bí àlejò.
Jésù.
Orí ti bá ní ṣe lórí kì tó sàn fún yín. Ọpẹ́ fẹlẹ̀dùmarè tó sọ yẹ̀yẹ́ yín dá yẹ̀yẹ́.
Bánú sọ. Bánú sọ ti yá.
Yúngbà gbẹdẹ̀nkẹ gẹdẹ̀nkẹ.
Yúngbà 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 gbẹdẹ̀nkẹ gbẹdẹ̀nkẹ. Ẹ jẹ́ wá kọ́ yòókù lórí ilẹ̀ tá a fẹ́ tà yìí. Ẹ ń gbọ́, wọ́n lé ẹ̀yin ò tí ì mú plọ́ọ̀tì tiyín. Mọ́mí ìwà kílẹ̀ ń dúró dè. Bá ń zoom ẹ̀ lọ́ọ̀kan ìbò ń rèé. Gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò ìmọ̀rìn jù. Gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Ìgbà tí mo wá, mo ní plọ́ọ̀tì kan 1.5 ni. Torí birthday tá a fẹ́ ṣe yìí. Ó dáa. Adìdí ṣèṣe network àlọ́ lábìsà olúwa kó bógun èṣù wí. Ìrúrọ̀lẹ́ ikọ̀ táwọn èèyàn mú lẹ́tàn nísìn. Éka mélòó ló kù náà? Méjì. Méjì ló kù ń bí. Ó dáa. Ayọ̀ 50,000 kú ẹnìkan nílò owó onu. Ah, bẹ́ẹ̀ bá jí 500 lọ́jà wọn mọ̀ náà pa. Ayọ̀ wàsó kúrò. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn kan nípa àtìpín nínú ilẹ̀ yìí. One one plot, ó lè lera two plot. 1.5 la pé 1.5, ṣùgbọ́n torí tiyín ayọ̀ 50,000 kúrò. Méjì éka méjì tó kù, ó yẹ sùrùbọ̀ kẹ́ ẹ mú. Ẹ mú lẹ́yọ̀kẹ́, ẹ mú méjì. O lè sanwó lẹ́ẹ̀mejì, o lè sanwó lẹ́ẹ̀kan. O lè kọ́lé tó dáa síbẹ̀, o lè fence ẹ̀ pa torí ọjọ́ iwájú. Ara investment tó dáa láyè bí ilẹ̀ mi ò rò pé ó wà. Mo ti rẹ́ni tó ra alẹ́ rẹ̀ ní 200,000 rí, tó dẹ̀ padà tàn 70 million. Ó ní ilẹ̀ yìí ń gbà ó wà ní 200,000 mo ti rà, ó dẹ̀ padà tàn 70 million. Ntẹ́lómi ń fowó ṣe kọ́ ló yẹ kó fowó ṣe invest. Ó dà kéèyàn máa ṣàánú o. Bẹ̀yìn tẹ́ ẹ máa ń ṣàánú, ẹ má gbàgbé àti invest o. Tó bá kọjú sí ọ̀tá, bó kọ̀yìn sí ọ̀tá, bó kù wọ nìkan tẹ́wà rẹ pa.
Àwọn èèyàn máa ń gbàgbé èèyàn nú ayé. Ní tí wọn náà bá ṣe fúnra rẹ̀ ní ó kù. Béèyàn bá ń ṣàánú, ó gbọ́dọ̀ rántí ara ẹ̀ náà. Irú investment báyìí ló dáa. Meanwhile, ẹgbẹ́ Àgbàlá Gabriel ni, ẹgbẹ́ ilé Bánúsọ, ẹgbẹ́ ilé Muideen, ẹgbẹ́ ilé Baba Suebebe, ẹgbẹ́ ilé Ìyá Ṣẹ́gun, mini estate wálé wà. Ilẹ̀ yín sì kí ọ̀n bíbàjẹ́, ó sì kí ọ̀ gan. Ìwọ kan ra make sure pé kan ra ṣe fẹ́ǹsì géètì ẹ̀ pa. Ọdún 10 tí Jésù ò bá tí ì dé sà, ilẹ̀ wọn tà 1.5 báyìí, wàá tà 20 million sà. Ilẹ̀ wọn tà 1.5, wàá tà 15 million. Ilẹ̀ wọn tà 1.5 báyìí, wàá tà 30 million. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ti rírú ẹ̀rí ní gbòòrò tẹ́ ẹ mọ̀ pé bó ṣe ń lọ nìyẹn. 2 acre yìí yóò tán ní alẹ́ yìí. Mọ̀mọ́, ó yẹ tètè mú kan ti yín. Bẹ́ẹ̀ rà fúnra yín, ẹ rà fún dádì yín, ẹ rà fún ọmọ yín, ẹ rà fún àbúrò ọmọ yín, ẹ rà fún ọmọ ọmọ yín yẹn tẹ́ ẹ fẹ́ ṣe nǹkan kan fún, tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe fún, ẹ ralẹ̀ fún kó wa máa dowó fún. Ọmọ yẹn lè kéré, ẹ lè rà nítorí ẹ̀. Nígbà tọmọ yẹn bá pé 20, 30 years, inú rẹ̀ ó dùn pé mọ́ mi ra nǹkan lẹ̀ fún mi. Àwọn ilẹ̀ yẹn sì kí ọ. A ní éka 2 ń bí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rà á ní plot kan, ní plot 2, ẹnìkan lè lò ní àní 1.5 ni. Ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ ẹ rà lálẹ́ yìí, torí ẹ̀yin tẹ́ ẹ rà lálẹ́ yìí, ayọ̀ wàsó kúrò, àbí ayọ̀ wàsó kúrò, ó di 1,450,000. Bánu sọ́ngbẹ̀ tí ń gbé bí, ṣé ẹ gbọ́ gbòógbà rí?
Ọkàn mi balẹ̀.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni sà, kódà ju tiyín lọ pàápàá.
Ẹ gbà mí, bánu sọ wọn lọ́kàn àwọn balẹ̀ ju tèmi lọ pàápàá. Lójú ayé mi, wọ́n sì wà ń bẹ̀ ké ẹ sì wà lọ́ọ̀kan. Bánu sọ lọ́kàn àwọn balẹ̀ ju ẹ̀yin iṣẹ́ mọ̀, tọkàn wọn ò bá balẹ̀, wọn sọ ọ́ níbí. Iṣẹ́ gbọ́ ń bọ́ lọ́lọ́, ẹ gbọ́ rí?
Mi ì gbọ́ rí o. Àtọ̀ kò sí nǹkan kan.
Ògo ni fún Kristi.
Hallelujah.
Èmi àti yín ó dẹ̀jọ́ rà àánú gbà.
Àmín Jésù.
Ẹ rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ rọ̀wọ́ Ọlọ́run.
Àmín.
Ó yá, ẹ̀yin tí ó wù yín láti rà á, ẹ̀yin tẹ́ fẹ́ ralẹ̀ tí ò sí agbára, ọ̀run pèsè fún yín.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ fẹ́ tẹ́ ti ralẹ̀ tẹ́ fẹ́ kọ́, ọ̀run kọ́lé fún yín. Ẹ dẹ̀ rí ọwọ́ Ọlọ́run. Ó yá, éka 2 ló kù, 1.450 ní, 1,450,000. Ẹnìkan wá bí ó ní, "Daddy, ẹ má yẹ kán ta lẹ̀ yìí ní 1.5." Mo láwọn olólùfẹ́ wa la fẹ́ ta fún àwọn olólùfẹ́ wa. Why express ní ẹ lọ́ọ̀kan àbí ìṣẹ́jú mélòó láti bí? Very close. Ó ní àrẹ́sẹ̀pa, àwọn èèyàn rinṣẹ́ lọ bọ̀ ní express nìyẹn. Ẹgbẹ́dá ó ní express tó lọ sí Wòròdó nìyẹn. Bẹ́ẹ̀ mi bá wá ju ẹ̀yin ni, èmi náà ní kan máa nípa àtìpín nínú ilẹ̀ ilé minor estate, mini estate wà lélẹ̀. Ó yá, ẹ̀yin náà mú plọ́ọ̀tì kan, ẹ bẹ́yọ̀ kan, ẹ mú méjì, ẹ mú mẹ́ta, ẹ mú lẹ́kà kan, ẹ mú bàbá, ẹ rà fáwọn ọmọ tẹ́ ẹ bí, ẹ rà lẹ́yọ̀ kankan, ẹ fi invest fún wọn, ẹ kọ orúkọ wọn sínú ìwé pé eléyìí ló lélẹ̀, eléyìí ló lélẹ̀. Ó dẹ̀ rí, you will not regret it. Ẹ rí àánú gba, ẹ dẹ̀ rọ́wọ́ lọ́kọ́lẹ̀. Ojú òníjọ ti wá. Àgbàlá Gabriel ń báyàn ta lé o dáadáa. Gbogbo àwọn ilé tẹ́rí tá gbé lẹ́yìn mẹ́ta yìí, ó ti lọ, ó ti lọ. Gbogbo àwọn ilé tá gbé pátápátá, ó ti lọ. Èyí tá ìṣàtúgbé lọ́jọ́ kan, ìta lọ gbé ní àpáta ń bo ń bo, ó ti lọ. Èyí á lọ gbélé kan, ó ti lọ. So ìwọ náà lè fẹ́ ta lé, lè fẹ́ ta lé. Though I'm a pastor, ṣùgbọ́n I do business. Èmi ò lè ní kọ́mọ ìjọ lọ kó wá kí n tó gbàdúrà fún. Èmi è ṣètò, mi ì ní kí n lọ forí pẹ́pẹ́yẹ. Tèmi ni pé ọwọ́ tí ò bá ti ẹnu, ọwọ́ tí ò bá ti ṣiṣẹ́, ìwé Tẹsalóníkà ó ní kó má sì jẹun. Ẹni tí ò bá ti ṣiṣẹ́, ọ̀lẹ, ó sùn fọnfọn, ó retí ẹni tí ó gbé nǹkan wá. Wọ́n ní ọ̀lẹ tọwọ́ bọ̀ sásùn, wọ́n ní orí nǹkan kan mú, yóò ṣe rí nǹkan mú. Ọ̀lẹ ni, ó ti sùn, kò ṣe nǹkan kan. Ẹni tí ò ṣiṣẹ́, ó wá sí pọ́ọ̀tì, ó tọ́ bọ̀ nínú sásùn, ẹgbẹ́ kí ni ó bá ń bẹ̀? Pọ́ọ̀tì náà ni ó bá, àbí kó bá omi. Bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́, bó tọ́ bọ̀ nínú sásùn, kí ló máa rí? Á rí chicken, á rí chicken, á rí turkey, á rí ẹran ẹgbẹ̀mẹ́ tó bá ṣiṣẹ́. So why tell me, èmi sì young, I will work, máa ṣiṣẹ́. I'm a pastor and I'm working. Mo ń ṣiṣẹ́, I do my business. Tó bá gbéṣẹ́ wá níwọ̀nba pẹ̀lú òtítọ́ ọkàn, tó bá ti rí pé ó ń jìbìtì ní voice alàgbà jọ wá gbígbà. Ògo ni fọlọ́n, because orúkọ kéèyàn tó tú orúkọ jọ, kórúkọ tó tò, ẹni tí ó bá wà lórúkọ jẹ́, àní bá wọn pàdé.
Àmín Jésù.
Àní bá wọn pàdé. So o fẹ́ ta ilé, o fẹ́ ta ilé, àwọn aláwọn ilé kan lọ́wọ́ báyìí bẹ̀tì torí pa busy. Birthday mi, torí ẹ̀ la fẹ́ talẹ̀ birthday mi, a fẹ́ fi ṣe promo pé ilẹ̀ yìí pé ó ń lọ. Ìwọ náà mú plot kan, mú méjì, mú mẹ́ta. Lálẹ́ ìsí àárọ̀ la, 1,450,000 ní o. Nọ́mbà tẹ́ ó máa pè sí 070 69712807. Again, ẹ̀yin tẹ́ fẹ́ rà nọ́mbà yẹn, bá ń sọ ẹjá jọ pé pọ̀, ẹjá jọ pé nọ́mbà pọ̀, ẹ wàá kọrin sílẹ̀ yìí. Ẹ̀yin náà ti da ambassador, ambassador kan òjò bá ń lọ. Àbí gbogbo iṣẹ́ pọ̀ fún rere. Ẹ̀yin tẹ́ fẹ́ rà, 070. Ìwọ mórí kan tí ẹ mú ìdí ó jẹ́ lọ́wọ́ àwọn ṣe ń kọrin. Àbẹ̀wò ló fẹ́ ṣe, dírámà ló ń ṣe ni àbẹ̀wò? Ah, àwọn kan dẹ̀ sọ wọ́n ní kó máa ṣe skit. Ẹ̀gbọ́n, jẹ́ kí Muyideen máa ṣe skit. Ah, ó ní o, ó fọ́ ní o, Muyideen fọ́ ní o. Ẹ̀gbọ́n, jẹ́ kí Muyideen ṣí péjì, ẹ follow ẹ̀, kó máa ṣe skit. Yes, kó máa normal àwàdà, ó ń láwọn ọ̀rọ̀ lẹ́nu o. Èbó ń ló sọ ẹran ti kú lu ẹ̀ lọ́bẹ̀ wá, kí ló lẹ́ran ṣe?
Medicine after death.
Ẹ́?
Ẹran kúlù àìlọ́bẹ̀ ni.
Ẹran kú lu ẹ̀ lọ́bẹ̀.
Ẹran kúlù àìlọ́bẹ̀ ni. Ẹran bá ti kú sílùú àìlọ́bẹ̀, that is medicine after death.
Medicine after death. Gbogbo tí ń sọ yìí ò yé mi. Ẹran kú sílùú àìlọ́bẹ̀. Ok, ẹran ti kú gbà, ta ló yé? Bóyá ó yẹ́yìn ẹ́.
Kì í ṣe nǹkan tán mì nìyẹn.
Kí ló mì? Kí ló mì tó mọ̀?
Pé ẹran ti kú sílùú àìlọ́bẹ̀.
Ẹran ti kú sílẹ̀, kí wá ló mì?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, pé wọ́n ti wá ṣẹ̀ ní.
Ókè, tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹsẹ̀ wa lọ́wọ́ ọ̀rọ̀ kan fi ṣàdá, ọ̀bẹ ti gọ́ wọn lọ́wọ́ tán, àwa sọ̀bẹ nù, sọ́bẹ̀ ò ti ṣe tí ó ṣe. Ẹran ti kú, ẹ wá ṣẹ̀ ń wọ́bẹ. Ẹran kú sílùú àìlọ́bẹ, medicine after death. Bàbá o, bàbá o, medicine after. Níjọ́ birthday mi, April 11, àtàárọ̀ làwọn èèyàn ti máa débẹ̀. Program yẹn alẹ́ ni ẹ́ ó máa ga bánú sọ pé gbogbo ẹ̀yin olórin. So alẹ́ gangan ni program yẹn. 6 ìrọ̀lẹ́ láti máa bẹ̀rẹ̀ program. 12 hours of praise ni 6 nírọ̀lẹ́ April 11. Á dẹ̀ ṣe wọ ọjọ́ àárọ̀ ọjọ́ kejì, 6 to 6. Ṣùgbọ́n láti àárọ̀ April 11 yẹn, látàárọ̀ yẹn ni a ti máa láti máa gbàlejò, jíjẹ mímu, empowerment yẹn ti máa lọ. Àwọn kan fẹ́ wá kó àwọn èèyàn kan bá ṣe ń ṣe solar. So many things will be happening láti àárọ̀ on the 11, láti àárọ̀ on the 11. So torí ẹ̀ ni mo ṣe wá talẹ̀ pé okay, very good. Ẹ̀yin tí wàá fẹ́ mú torí birthday mi, a ṣe promo, ẹ yọ 50,000 kúrò, ẹ rà ní 1.450. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tẹ́ ó pèsè, ẹ̀yin tẹ́ fẹ́ get ilẹ̀, àbẹ́yìn tẹ́ tún fẹ́ register orúkọ yín pẹ̀ ń bọ̀, because ọjọ́ yẹn orúkọ ni wàá fi jókòó. Tó o bá mú nọ́mbà, o kò ní sáyè torí èrò yẹn máa pọ̀. Mo pe gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin fans tẹ́ fẹ́ rí mi, tó wù yín láti rí mi pa a fẹ́ rí Àgbàlá Gabriel, I am inviting you. Mi lè test gbogbo yín pé ẹ wá, but generally I am inviting you on the 11th of April, Thursday ló bọ́ sí. Ẹgbẹ́ mọ́tò wa, ọ̀nà dá, ẹgbẹ́ dá ni anywhere. Ẹ dé Wo Road, tẹ́ bá dé Wo Road, ẹ wọ mọ́tò Ẹgbẹ́dá, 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 ẹ sọ̀ka ilẹ̀ Ẹgbẹ́dá, ẹ fònà méjèèjì, ẹ ti rí bíbọ̀dù ńlá. Ẹ béèrè lọ́wọ́ anybody, mò ń lọ Àgbàlá Gabriel. Ẹ béèrè lọ́wọ́ anybody, Àgbàlá Gabriel ni mò ń lọ. Wọ́n á máa náwó ẹ̀ sí yín lọ́ọ̀kan. Ẹ má rìnrìn alẹ́ o, ẹ tètè dé o, pàápàá kalẹ̀ rágàjókòó dẹ́n. Ẹ má rìnrìn alẹ́, mi ò láìkí ẹ má rìnrìn alẹ́. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ó yá, ẹ tètè múlẹ̀ ìlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pè sórí 07069712807. Again, 07069712807. Once again, 07069712807. Ẹ̀yin wọlé ajá ń lọ sí Jordan. Jordan, June 5 la ń lọ sí Jordan, ilẹ̀ mímọ́. A fẹ́ lọ gbàdúrà, a fẹ́ lọ fi májẹ̀mú sọ̀rọ̀. Májẹ̀mú ó gbé májẹ̀mú mi. Agbára tó lóòní rìn jìnnà, ilẹ̀ àgbé mi. Ẹ lọ kọ́ sílẹ̀ irú àwọn àdúrà báyìí ó máa ń gbà nígbà tí èèyàn ò lérò. Nígbà mo lọ sí Jordan last year, mo mọ bí mo ṣe wà tẹ́lẹ̀, mo mọ bí mo ṣe wà nígbà tí a dé. I am inviting you, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri diaspora, káàkiri àgbáyé, ẹ jájọ lọ sí Jordan láti lọ gbàdúrà. You will not regret it. You will never regret it. I am inviting you to my birthday, April 11. My birthday, April 11. Bí ẹ béèyàn bá lè wá láti diaspora fún wedding Muyideen, mo ń retí ẹnìkan tẹ̀sí dé, àwọn méjì náà ń bọ̀ fún birthday mi ní láti diaspora. Mo wá ń fẹ́yìn kan náà kẹ́yìn náà òde kẹ́ ẹ surprise mi pé daddy láti London láti wálé. Owó ọ̀tẹ̀, torí pé ẹlòmíì kú, ẹlòmíì á travel wálé. Torí pé ẹlòmíì kú, wọ́n á travel wálé. Why tí Irú ẹni ẹ̀ ń gbà tó wà láyé tí wọ́n travel wá tán travel. Yes, wọ́n ní bọ́ní bá ti máa ń péjọ ṣe kinní kan fún kinní kan. So ẹ mo mọ̀, mo kàn fi yẹn sọ̀rọ̀ ni. Láburú ò ní ṣẹlẹ̀ sí wa, a ò ní rí wàhálà. Bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́yìn yẹn fi ìfẹ́ yẹn hàn sí mi that day on my birthday. Mo fẹ́ kẹ́ fi ìfẹ́ yẹn hàn sí mi. Pàápàá mo fẹ́ ṣe nǹkan fún àwọn opó, àwọn tí ò ní. Ẹlòmíì fẹ́ ra, ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kò ráyè bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ nílé iṣẹ́ tẹ́ fẹ́ bá mi partner, ẹ lè gbé freezer wá. Mo retí ẹ̀yin tẹ́ ń jẹ, ẹ̀yin tẹ́ bá mi gbé wá. Sewing machine afẹ́ ha àjọ ha lọ́jọ́ yẹn báyìí ní clipper, ẹ tún sọ ẹ̀rọ ọlọ́ta, ẹ̀rọ ọlọ́gì, àwọn machine afẹ́ ha fáwọn mọ̀mọ́ yẹn tí wọ́n ní nǹkan kan, káwọn náà lọ bẹ̀rẹ̀ nǹkan kan, káyé fún wọn tọrọ kọ́bọ̀ mọ́, káyé fún wọn ṣíṣì tọrọ kọ́bọ̀ mọ́. I want to do it that day. Mo fẹ́ múnú àwọn èèyàn dùn, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. Dó a lè múnú gbogbo ayé dùn, ṣùgbọ́n ìwọ̀nba tá a bá ṣe, ó ní do your best and leave the rest. Ẹ já ṣe ìwọ̀nba tá a bá lè ṣe kọ́ kínú Ọlọ́run dùn, kínú áńgẹ́lì dùn, kínú wa dùn, kínú àwọn òbí mi lọ́run, àwọn òkú ọ̀run. Tó rọ́dún yìí náà ló pé 24 years daddy mi kú. Ọdún yìí ló pé 2 years mọ́ mi kú. In fact, oṣù April ni mọ́ mi kú, oṣù April, April 26. Mo ṣe birthday tán, ọ̀sẹ̀ 2 lẹ́yìn ẹ̀ ni wọ́n kú. Last month tá a lò tán in March, òun daddy mi kú. A lè fẹ́ ṣe gbogbo ẹ̀ papọ̀. A fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé báwọn ò tiẹ̀ rí ògo lò, bí ayé ò mọ̀ wọ́n, òun gbé ògo jáde láyé ọmọ. Ẹ̀yin abiyamọ, ẹnáwó ń bi tẹ̀ wá, kẹ́ ẹ rí àmì ṣe, kẹ́ ẹ dẹ̀ pín fídíò yìí nígbà 7. Ògo tó bọ́ sọnù nínú ìran yín, ògo tó bọ́ sọnù, ògo táyé ní òní sẹ́yìn, màmá sàmí, bàbá sàmí, láyé ọmọ yín lórúkọ Jésù, ògo yẹn bú jáde.
Àmín Jésù.
Ẹ pín lẹ́ẹ̀méje. Mo sọ tẹ́lẹ̀, ògo tí wọ́n ní òní búyọ yẹn, ògo tí wọ́n ti pa mọ́lẹ̀, ògo tí wọ́n rò pé àwọn ti sin mọ́lẹ̀, mo rán àṣẹ jáde. Bí májẹ̀mú àjíǹde bá gbé Jésù dìde, májẹ̀mú àjíǹde ó mú kí ògo yẹn fọhùn jáde.
Àmín Jésù.
Ẹ ó sì rí àánú gbà.
Àmín Jésù.
Jésù Olúwa wa. So April 11 ní birthday mi, April 11th. Gbogbo ń tẹ́ bá fún mi, ẹ jẹ́ kó jẹ́ ní tí mo lè pín fún àwọn aláìní, ní tí mo lè pín fún àwọn aláìní, ní tí inú aláìní ó dùn sí, inú tí inú màmá yẹn ó dùn sí, kí màmá yẹn náà tiẹ̀ lọ bẹ̀rẹ̀ pure water pẹ̀lú freezer rẹ̀. Káàntì yẹn náà ó ti ṣe freedom, ó ti ṣe freedom tipẹ́, ṣùgbọ́n kò rówó machine, kò rówó irinṣẹ́, kó tiẹ̀ lọ bẹ̀rẹ̀. Ẹ bọ̀dá yẹn ti kọ́ṣẹ́ bábà tipẹ́tipẹ́, kò rà láàánú ni. Mo fẹ́ kó lọ bẹ̀rẹ̀. Ní tínú tèmi fẹ́ dùn sí nìyẹn, pé kí àwọn èèyàn kí a múnú ọ̀pọ̀lọpọ̀ dùn, á dẹ̀jọ́ rí àánú gbà, á dẹ̀ dáná wẹ́rẹ́wẹ́rẹ́. Mr. Kẹ́hìndé, ẹ ṣé o, wọ́n ju màálù kan sí mi, ẹ ṣé o. Mummy tó send 500,000 sí mi láti Amẹ́ríkà, ẹ ṣé o, ojú òní tì yín. I am still expecting a lot of gift. Ẹ rà àánú gbà. Ó yẹ ẹ múlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kó tán lálẹ́. Ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣé o, God bless you. Ẹ ní ọjọ́ ayọ̀, ẹ ní ọjọ́ ògo, ojú òní tì yín o. Nọ́mbà tẹ́ ó pè sí 07069712807. Once again, 07069712807. UK line mi wà on, à ń lò ó, wà on báyìí. Tẹ́ fẹ́ pè, ó wà on, ó wà on lórí WhatsApp, ó wà on. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí àánú gbà. Ẹnìkan ní, "Daddy, why tí account number máa ń wà nísàlẹ̀ every time?" Wọ́n ti set ẹ̀ tipẹ́tipẹ́ nígbà táwọn scam yẹn máa ń dààmú wa, tó yẹ pé àwọn scam wọn lè má post account number. Ìgbà yẹn ni ẹni tó bá wa, ẹni tó dẹ̀ bá wa ṣe mọ́, ó ti travel, so ó ní ká filẹ̀, ó ní kó wà bẹ́ẹ̀, ó ní ká bẹ́ẹ̀. Ẹ rí i pé gbogbo tá a bá ń ṣe, ẹ̀ ṣàlè má ra account number yẹn. It's not because of anything, torí pé káwọn yẹn máa force of scam. A lè máa ṣẹ́ ní program lọ́wọ́, kẹ́lómi ti máa wá account number wa tipẹ́tipẹ́, kódà pé time yẹn ló máa rí. So ògo ni fọlọ́run lókè ọ̀run. So àjọ rí àánú gbà, torí pé àwọn scam yẹn máa ń fáwọn èèyàn ní account number ti fake nìyẹn fi wà ń bẹ̀. Ó ti wà ń bẹ̀ bí ó ṣe mọ wà ń bẹ̀ láyé tiẹ̀ nìyẹn. So a rí àánú gbà, èmi àti yín ó ṣe rere. God bless you. Ọ̀la ni Wednesday o, ẹ já pàdé ní program o. Ọ̀la ni Wednesday, a pè ní ọjọ́ àánú tó ṣọ̀wọ́n, torí ó bọ́ sí Wednesday àkọ́kọ́ nínú oṣù ìbí mi. Ẹ watch wa ní online. Ẹ̀yin tẹ́ bá wà ní Ìbàdàn, ẹ make sure pé wà ní program yẹn. Ọjọ́ àánú tó ṣọ̀wọ́n, àánú tó ṣọ̀wọ́n wà rí gbà in the name of Jesus. Ó yá, ẹgbẹ́lẹ̀ káwọn yẹn mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ mú lẹ́yìn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ mú méjì méjì ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n mú éka kan, ẹ mú one plot, ẹ mú. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Abẹ́rẹ́ wo ibi wo iṣẹ́ ló bẹ̀rẹ̀. Àwọn tó bẹ̀rẹ̀ gan ti, àwọn tó rà gan ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wo iṣẹ́ làwọn yẹn ti bẹ̀rẹ̀. Ara ìlélẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ ṣe ń bo búlọ́ọ̀kù náà já sálẹ̀ yẹn. Ẹ wo yèpẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ ti wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tó rà nìyẹn o, àwọn tó rà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ti bẹ̀rẹ̀.
Ṣe kò ní dílé kankan nù. Ẹnìkan ní iṣẹ́ tó ń bára sóun lè bẹ̀rẹ̀ ṣe pápápá, kò dẹ̀ sẹ́ni tí ó yọ ọ lẹ́nu níbí yìí. Kò sí kí lẹ wá ṣe, no, kò sí, kò sí pé kí ló ń ṣe ń bẹ̀, no, kò sí. Àfi tí wọ́n bá máa bẹ̀rẹ̀ rẹ léèrè pé kí ni ìwọ gángan ṣe ń bẹ̀ ń lókù, àbí tó bá má burú ẹ wá tó ní àǹtí kí lẹ́ ń ṣe mẹ́ ẹ̀ bẹ̀pẹ́ nìkan wà débi, no, kò sí. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ògo ni fún Jésù fún ọwọ́ àánú náà. Ọlọ́run ní o, kì í ṣàwa o. Ó yá, mú kan mú kan, 1 minute ká máa lọ. Báyìí bá ń tún nọ́mbà yẹn pè, ẹ pè lẹ́yìn wọn. Ẹ bá ń pè nọ́mbà yẹn.
07069712807, 07069712807.